Ọlọ́run kó ṣàánú ẹ̀yin ọkùnrin o. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú déédéé wòyí, ṣé dáadáa ni mo bá yín? Nígbà tí mo sọ pé nǹkan tí religion máa dálẹ̀ nílé ayé, honestly, apá ẹ̀ ò ní ká. Mo wo nǹkan kan láàárọ̀ yìí, mo dẹ̀ ti rí kíní yẹn ní mo ti rí dáadáa. Wọ́n ní a man that cannot provide or take care of the wife is worse than infidel or worse than an infidel. Ẹ wá gbọ́, nígbà tá a bá wá sọ bẹ́ẹ̀, ẹni tí kòkó ẹ̀ bá là àbí tó bá yè láyé máa ń sọ pé ó mọ̀ lọ. Àwọn ọkùnrin tí wọ́n ń tiraka, tí wọ́n ń tiraka, tí wọ́n ń struggle, tí wọ́n wá rọ́nà àbáyọ ńkọ́, kí ni kí wọ́n ṣe? Honestly, mo fi pé kíní yẹn ó yẹ kó wà the other way round, because tá a bá wọlé ayé, obìnrin máa ń tètè rí àánú gbà ju ọkùnrin lọ. Tó bá kó ọkùnrin 10, obìnrin 10 sílẹ̀, tí wọ́n bá jọ bẹ̀rẹ̀ nǹkan, obìnrin mẹ́sàn-án ṣeé ṣe kó ní àṣeyọrí kí ọkùnrin obìnrin mẹ́sàn-án àti ní àṣeyọrí kí méjì nínú àwọn ọkùnrin 10 yẹn kó tó ní àṣeyọrí kan. Ìgbà tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tọ́lọ́run dẹ̀ tún dá sára obìnrin, gbogbo nǹkan tó lè fi ṣàṣeyọrí ni. Bó o bá fi ṣe ọwọ́ gbà, wàá fòbò gbà, wàá fọmú gbà. Èyí ṣé báwo lèèyàn ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó mélòó ọkùnrin ló lè fokó gbáre lọ́wọ́ obìnrin? Mélòó ọkùnrin gan ló ní opportunity láti rìn síbi tó máa ti fi okó gbáre? Bóbìnrin bá wà lọ́ndà abẹ́ ilẹ̀, bó bá nídìí tó ti ní fùrọ̀, bó bá showcase ẹ̀ once, bá máa rí ọkùnrin kan méjì tó máa kó fún nínú ẹ̀, olówó lè wà níbẹ̀ tó máa kówó lé lórí. So ó yẹ kí wọ́n rewrite ọ̀rọ̀ yẹn, nítorí àwọn tí wọ́n gbé responsibilities ilé fún tó jẹ́ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ò láṣeyọrí. Kò dẹ̀ easy láti ṣàṣeyọrí fún wọn, kò easy, ọ̀nà àbáyọ ò easy fún wọn. Àwọn tó ń wá ní Bíbélì ní kí wọ́n máa tọ́jú, àwọn gan tètè ń láṣeyọrí ju ọkùnrin lọ. Àwọn ọkùnrin tó ní kó máa tọ́jú èèyàn, wọn kì í tètè láṣeyọrí àfẹnitọ́lọ́run bá ṣàánú fún. Kò sọ́kùnrin náà tó máa jí ní jíǹjí ayé ẹ̀ tó máa sọ pé orí burúkú, ọ̀lẹ, nǹkan kan ló fẹ́ wọ̀ bọ̀. Tígbà tẹ́lómi bá ṣe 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 tí ò rọ́nà àbáyọ, á gba kám, á di pé ó bẹ̀rẹ̀, wọ́n máa pè é lọ́lẹ̀. Ìmíì gan tó máa ní oríṣẹ́ má ṣe, èèyàn tẹ́ ní oríṣẹ́ má ṣe, òun ló mọ bí tára òun kù sí. Báwo la ṣe wá fẹ́ ṣe téèyàn méjì, èèyàn kan fẹ́ dúró ní méjì méjì? Ẹ rí i pé the other way round ni ó yẹ kó jẹ́, pé a woman tí ò bá lè provide, tí ò bá lè help ọkọ ẹ̀, ó worse than infidel, honestly. But ọ̀rọ̀ Ọlọ́run ní kí ọ̀rọ̀ tó lọ́kọ sílẹ̀ ní kí ni wọ́n fẹ́ ṣe sí? Ṣé nítorí egungun mẹ́sàn-án yìí náà ló fi dàbẹ́ ní pé ọkùnrin ló ń láti kú, àbí nítorí pé wọ́n yọ ìhà nínú ìhà láti dá obìnrin? Bóyá kán kúkú lọ ṣe transplant, kí kán kúkú sọ egun mẹ́sàn-án yẹn di méje, káwa méjèèjì jọ ní méje méje, ká máa lè mọ̀ pé èèyàn kan ò provide fún ẹnìkan. Torí kò yé mi, àwọn tó yẹ kó provide, àwọn lójú máa ń pọ́n jù, àwọn náà kì í rọ́nà àbáyọ jù, àwọn náà kì í rí àánú jù. Ẹni tí kòkó ẹ bá lè là yè, òun láyé máa ń sọ pé ó mọ̀ lọ. Mélòó kòkó ọmọkùnrin ló ń là? Mélòó ni kòkó ọmọkùnrin tó ń yè? Mélòó ni kòkó ọmọkùnrin tí wọ́n sọ pé wọ́n mọ̀ lọ? Mélòó ló wà nínú ilé sí tí kì í ṣe pé ìyàwó wọn ló ń gbé wọn? Àmọ́ gbogbo nǹkan tá a ti kó sórí àwọn ọkùnrin, tá a ti kó sórí àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n ń lọ sí church, tó ń lọ sí mosque, ní pé ọkùnrin, ara ìyá ọkọ rẹ nífẹ̀ẹ́ rẹ yóò máa wà, ọkùnrin ni yóò máa bọ́ ẹ nínú kinní kan ló máa jẹ. Àwa méjèèjì, àtọkùnrin àtobìnrin, lọ́lọ́run sọ pé ká máa jẹ nínú ogún ara wa. Kí ló dé jẹ́ pé tí ìbá rí mi kì í sọ, ọkùnrin náà máa fẹ́ ba ìgbésí ayé ẹ̀ jẹ́? Bóyá ká kúkú kí Ọlọ́run kúkú bá wa ṣe àwọn tó máa dánsìn, kó dá wọn lélégungun mẹ́fà, méje méje, ká mọ̀ pé egun méje lọkùnrin ní, méje náà lobìnrin ní, ká mọ̀ pé a jọ wúlò fúnra wa ni. Torí it's not fair on them, on men. Kò wá fair. Àfi mélòó ọkùnrin ló ń rọ́nà àbáyọ? Mélòó ló ń rí bá ti ṣe? Mélòó ló ń rí àánú gbà? Bọ́kùnrin àtobìnrin bá bẹ̀rẹ̀ eré ìje, ọ̀nà tó obìnrin lè sùn lálẹ́ kó jí rí àánú gbà, kó dẹ̀ yí ìpèsè ayé ẹ̀ padà. Ọkùnrin lè sì máa sun oorun ọdún 10 kó má rí àánú gbà lẹ́ẹ̀kan. Mo ti sọ pé bóbìnrin bá ṣubú lẹ́ẹ̀kan, bó ṣubú lẹ́ẹ̀mẹ́wàá, á dìde padà lẹ́ẹ̀mẹ́wàá. Ọkùnrin lè ṣubú lẹ́ẹ̀kan, Káyé ẹ̀ ti bẹ̀ bàjẹ́. Kí ló wá dé tó fi wá jẹ́ pé tí wọn ò bá provide, àwọn tí wọn ò bá provide, they are worse than? Kí ló dé? Kí náà fi ṣorí? Irú kádàrá wo nìyí tí kìdẹ̀ tó tí dẹ̀ jẹ́ pé wọn ò dẹ̀ kí ń tètè rọ́nà àbáyọ? Ọlọ́run kó ṣàánú àwa ọlọ́mọkùnrin o. Honestly, even àwọn parents gan, tẹ bá ń tọ́ ọmọkùnrin, tẹ́ ń tọ́ ọmọ obìnrin, ẹ̀yin gan máa ẹ máa wo ìrìn àjò àwọn méjèèjì pé ìkan máa ń yá jù kan lọ. Honestly, mi ì mọ bí orí ọ̀fẹ́ tọ́lọ́run fọ́ ọmọ. Even tẹ bá tọ́mọ ọkùnrin, tẹ bá mú tọ́mọ obìnrin, ẹ máa wò ó pé ìkan máa ń sharp jù kan lọ, ìkan máa ń ṣe pẹ́pẹ́ fúrú jù kan lọ. Meanwhile, èyí tó tí ò bá ṣe pẹ́pẹ́ fúrú, tó máa ń sábà jẹ́ ọmọ ọkùnrin, òun náà máa ní òun ló ń láti di gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ ayé lọ, òun ló láti forí tú. Kò dé, kò kí Ọlọ́run ò kí ń tètè gbà fáwọn ọkùnrin tó àwọn obìnrin. Bóyá nítorí egungun mẹ́sàn-án tá a gbọ́ pé ó wà lára wọn ló fìyà jẹun, bóyá kọ́lọ́run kúkú sọ di méje méje, ká kúkú mọ̀ pé méje méje. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ á máa wò ó ṣe fún wọn o, ẹ jẹ́ á máa wò ó ṣe fún wọn o. Èyí tó fi ń sọ pé ìfidẹ́ yìí, ẹ jẹ́ mo sọ fún pé Báíbù ò wọ̀rọ̀ ìgbéyàwó o. Tẹ́ ẹ bá ń fi ọ̀rọ̀ Bíbélì ẹ, Jésù sì sọ wípé Ọlọ́run Olúwa sì sọ wípé máa bọ́ ìyàwó ẹ̀ kínní kan, irú is worse than an infidel yẹn kò lè wọlé ní nǹkan tí economy wí o, kò lè wọlé o. Àfi tẹ́ bá fẹ́ káwọn ọkùnrin kan máa kúkú òjijì. Ọkùnrin òun tètè make wọn, òun tètè ráàánú gbà, wọn òun tètè rọ́nà àbáyọ o. Ìgbà míì míì láti dọ́gbọ́n sí kó tó rọ́nà àbáyọ ni. Obìnrin, gbogbo nǹkan tó lè fi rọ́nà àbáyọ lọ́lọ́run ti dá mọ́ o. Ó dá pẹ́pẹ́ fúru mọ́, ó dán mọ́dóbò, ó dá fùrọ̀ fún gbogbo nǹkan tó lè obìnrin lè fi làlùyọ, apart from pé kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ náà, Ọlọ́run ti dá mọ́. Kò sí nǹkan kan tí ọkùnrin lè ní tó lè dánà àbáyọ àfi tó rí bá bá ṣe. Mélòó lórí ń bá ṣe é? Mélòó? Ẹ jẹ́ ká wò ó ṣe fún wọn o. Ẹ káàárọ̀.